ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله ثم الصلاة والسلام على خير خلق الله سيدنا محمد وعلى آله وصحابه أهل الله. A dúpẹ́ fún Ọlọ́run, a tọrọ ọ̀pọ̀lọpọ̀ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì Muhammad. Ọpẹ́ tí a dú kọ́lọ́run kó gbà sáyé ọpẹ́, òun náà ni ọpẹ́ súnsún wa, jíjí wa, ẹ̀mí wa tọ́lọ́run mú lọ lóòrèkóòrè tó sì ń dá padà fún wa, òun náà là ń dúpẹ́ fọlọ́run. Kọ́lọ́run mọ́ṣẹ́ ìwọlá àdéhùn tí ń bẹ lérí ọpẹ́ pé la in shakartum la azidannakum. Bẹ́ẹ̀ bá ti ń dúpẹ́ máa ṣàlékún oore, oore àláfíà kọ́lọ́run kó ṣàlékún ẹ̀ fún wa, oore ẹ̀mí gígùn Ọlọ́run mọ́ṣẹ́ ṣàlékún ẹ̀ fún wa. Ìkẹ́ àti ìgẹ̀ta tọrọ fún ànábì kọ́lọ́run bá wa múládẹ́ ìbá atọrọ fún gbogbo àwọn òkú wa tí wọ́n ti lọ, kọ́lọ́run bá ní kẹ́ wọn gẹ̀ wọ́n kó foríjì wọn, àwọn àlùfáà wa ní, àwọn òbí wa ní, àti gbogbo ọ̀nà tá a gbà lókù lọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn kó gẹ̀ wọ́n. Gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa láyé lóbìí lálùfáà, gbogbo ọ̀nà tá a gbà ṣẹ́kù àtàwa náà àwọn ọmọ ìyàwó, Ọlọ́run mọ́ṣẹ́ ìṣẹ́ wa kú dáadáa. Àwa abẹ lọ́hùn fún ojúlé iṣẹ́ tí a wà yìí, àwọn ọmọ ìyá wa tí wọ́n dálẹ̀, àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Saka Àríkọ́ṣe, Ọlọ́run dákun mọ́ṣẹ́ ìbániwà pẹ̀lú wọn, dúró tì wọ́n, Ọlọ́run má dojú tì wọ́n láéláé. Ìṣọ́ rẹ, ààbò rẹ, Ọlọ́run mọ́ṣẹ́ ìmọ̀ bá wa mú bá wọn. Alọ́ àti àbọ̀ wọn, Ọlọ́run jẹ́ ó máa dán kó máa dùn, ọlá ìpè méjì Ọlọ́run. Àwọn dọ́kítọ́rù wa tí Ọlọ́run fi wá ṣe ọ̀kan gan ètò inú ilé náà, Ọlọ́run bá wa dúró tàwọn náà, má fi wọ́n lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ń jẹ́ kẹ́ ẹ máa rí wa wò ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, lọ́kùnrin lóbìnrin tí wọ́n ń bẹ lójú ilé iṣẹ́ náà, Ọlọ́run mọ́ṣẹ́ bá wa dúró tì wọ́n, kó wà pẹ̀lú wọn. Wá kí gbogbo àwọn àlùfáà àtàwọn ìmáàmù láwọn àlùfáà wa tí wọ́n ń kọjá ń bí yìí láti máa jíṣẹ́ Ọlọ́run, àkí gbogbo wa ká kú iṣẹ́ Olúwa, Ọlọ́run má jẹ́ ó di tèṣù mọ́ wa lọ́wọ́. Àlàáfíà ara tá a fi máa ríṣẹ́ náà jẹ́ pé Ọlọ́run mọ́ṣẹ́ pèsè ẹ̀ fún wa, áùsìkí Ọlọ́run kó pèsè ẹ̀ fún wa, àwọn ọmọ tiwa náà kọ́lọ́run kó ṣe wọn lọ́mọ alálùbáríkà. Gbogbo àwọn tí wọ́n ń wò wá látòkèrè, tí wọ́n ń wo Sunna TV Yorùbá ti orílẹ̀-èdè Benin láti gbogbo ibi tí à ń bẹ ta fi ń wò ó, Ọlọ́run kó wà pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́run má fi wálẹ̀ ṣẹ̀ṣẹ̀ wa, kọ́lọ́run kó fàlùbáríkà sí i. Náà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tí a mú wá lónìí láti wá sọ fúnra wa, òun náà ni ọ̀rọ̀ lérí alhamuru, adraruha wa asbabu intishariha, ọ̀rọ̀ lórí ọtí àti ìnira tí ọtí ń kó bá ní, àtọ̀nà wo ló wá ń gbà fún ká láwùjọ, torí pé àwùjọ wa tá a wà nínú ẹ̀ lónìí, ọtí ti fún ká ń bẹ̀ ó pọ̀ jù, ọ̀nà wo ló gbà fún ká ọtí? Bàbá sọ wípé alhamuru lédè lọ́dọ̀ àwọn Lárúbáwá, òun náà ni àtàgẹ̀tíyàtù wọ̀sítìr, òun náà ni ká lo nǹkan tó já sí pé bàbá ti lò ó, amúni, Àbí ajẹ́ ni ẹ̀rí ní nǹkan tó já sí pé tó bá ti gbẹnu wọlé, àbáwọn míì náà tí ò gbẹnu wọlé tó níbi tí ń gbà wọlé, ń gbanú iṣan wọlé, tó já sí pé tó bá ti wọlé báyìí, làákàyè wa yóò bò ó mọ́lẹ̀. A ní rí làákàyè kò ní lè wúlò mọ́, kò ní lè ṣiṣẹ́ gẹ́gẹ́ bó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ mọ́. N tá ń pè lọ́tí nù ni n téèyàn mú tó da làákàyè rú, tó sọnù tí ò rí ẹ̀ mọ́, náà ni wọ́n ń pè ní alhamuru. Bàbá wa lò ó ní fọ́síwẹ́wẹ́ lọ́dọ̀ àwọn Lárúbáwá, òun náà ni gbogbo nǹkan tó já sí pé yuskir qaliluhu aw kathiruhu, kullu ma yuskir qaliluhu aw kathiruhu. Ẹni tá a bá mú ó pọ̀ ní àbí ó kéré, tó já sí pé tá a bá ti mú báyìí yóò sì máa da làákàyè wa, yóò máa dà wá láàmú. Àní sí dáadáa mọ́. Olú ẹ̀ yóò fà ìyá wèrè, yóò sì di wèrè láàrin ìṣẹ́jú díẹ̀. Òun ní nǹkan náà pọ̀ ní àbí ó kéré, tá a bá ti lè mú tó ti yí wa po, tó ti yí ìjẹ́ èèyàn wa po, ó ti yí làákàyè wa po, ó ti dọ̀tí tí ń panidà sọ, tí ń sọ nǹkan dáadáa, ẹni dáadáa tí ó sì sọ dẹni tí ò da lẹ́ẹ̀kan náà. Bàbá tó wà dáadáa yóò sọ di bàbá tí ò gbádùn lẹ́ẹ̀kan náà. Oníyòwò ọ̀nà yòówù ká gbà ká fi máa ṣe. Ó tì kó já sí pé ọ̀nà tá ń gbà ṣe ọtí tí fi ń di ọtí látara àwọn nǹkan tá ń jẹ náà ni. Nílẹ̀ Lárúbáwá nísìn, bí wọ́n bá fẹ́ ṣe ọtí lọ́dọ̀ wọn lọ́hùn, lára àwọn jíjẹ náà ni àwọn èso tá ń jẹ, òun ni wọ́n kó kaná, wọ́n sè é, yóò sì dọtí, yóò di ní téèyàn ó mu. Èso téèyàn jẹ tó yá sí pé nígbà tá a jẹ, àlàáfíà ló fún wa lára wa, ọjà gbádùn ẹni tó jẹ dáadáa. Àmọ́ tá a bá kó sórí iná tá a sè é nísìn, tá a wá gba omi ẹ̀ lọ́nà tí wọ́n ń gbà gbà á, tá a bá ti mú báyìí, yóò sì yípo lẹ́ẹ̀kan náà, yóò yípo. Bó bá ti yípo látara ṣíṣe tá a ṣe, béèyàn bá mú, yóò yí ìhun náà po, yóò sọ di nǹkan míì. Lọ́dọ̀ wa nílẹ̀ yìí, à ń fa àwọn èso lóríṣiríṣi a fi ń ṣọtí, yẹ bí gbàdo. Àwọn èèyàn ń lo gbàdo láti fi ṣọtí. Ṣé bí n tá ń jẹ ní gbàdo, a fi ń jọka, tá a fi ń lọ lágbà, a fi ń mu gbangba. Àmọ́ bàbá ti fi ṣe ọtí, tá a wá gbé omi tó fún wa ní tá a mú, ó ti yí nǹkan po lára wa àtàwọn nǹkan míì náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a fi ń ṣe ọtí, tó yá sí pé nígbà tá àti ìlò halali ni ká jẹ. Àmọ́ gbà tó ti ta ti sọ́dọ̀tí, ó ti di haramu fún mùsùlùmí láti mú. Àwọn ìnira tí kinní yìí ta ṣàlàyé fúnra wa yìí pé n ti ń jọ́ tí òun náà ni tó yá sí pé tá a bá ti mú, yóò bò lákàyè wa, a ní ríran mọ́, a máa wo nǹkan bí àìrí, a ní ṣe nǹkan pẹ̀lú làákàyè pípé mọ́, a máa ṣe nǹkan pẹ̀lú àìpé erí. Ìnira tí ń bẹ lára rẹ̀ ọ̀pọ̀. Bẹ́ẹ̀ sì ni láyé tá a wà yìí, béèyàn bá gbìyànjú kí n sọ fún yín pé ìdá alimtum adrara alhamuri alimtum mahasina Islam. Níjọ́ tí ọmọ èèyàn bá ti mọ ìnira tí ń bẹ lára ọtí, ìjọ́ náà ni ó mọ iyì, àpọ́nlé, ògo tí ń bẹ fún Islam. La ilaha illallah. Ìjọ́ náà ni ó mọ̀ fẹ́ tí Islam ní sí. Ìjọ́ tó bá ti mọ aburú ìnira tí ọtí tí ń kó bẹ́ni tí ń mú, ìjọ́ náà ló mọ iyì Ìsìlámù, ọmọ àpọ́nlé tí Ìsìlámù tó ṣe fún ẹ, ìjọ́ náà ló mọ̀. Àmọ́ lópin ìgbà tó o bá ti mọ̀ pé nira ń bẹ lára ọtí, bọ́ ọ bá ti mọ̀ pé ọtí tó mú ni ń kábùkù bá ọ, tó o bá ti mọ̀ ọlá Ìsìlámù, iyì Ìsìlámù tó fi ṣe ọtí léèwọ̀ fún ọ, wàláhì ò ní mọ̀, ó tẹ̀ ní ríran rí. Ọmọ tí tọkàn rẹ ó mọ sọ fún ẹni pé ẹ̀sìn yìí, ẹ̀sìn tí ó fẹ́ o gbádùn ara ẹni. Àṣé bọ́ ọba mọ ìnira tí ń bẹ lára rẹ̀, ó rí pé ẹ̀sìn tí ń bẹ kó wà lálàáfíà ni, ẹ̀sìn tí ń fẹ́ Kó máa bẹ lálàáfíà, kí wọ́n kó gbádùn àwọn ẹbí ẹ, káwọn ẹbí ẹ kí wọ́n gbádùn ẹ, kó gbádùn ara ẹ, kí wọ́n náà gbádùn ara rẹ, kó gbádùn Ọlọ́run, kọ́lọ́run gbádùn ẹ. Ìjọ náà lọ́mọ Islam. Àkọ́kọ́ ìnira tí ń bẹ lára ká mu ọtí yìí, omi funfun tí ń bẹ nùgò tí ò dàgò láàmú, tó yẹ sí pé tó bá ti wọnú ẹni tó gbé mi, yóò mọ dà á nínú láàmú, yóò dà á lọ́pọlọ láàmú, yóò dà á làkàyè, yóò dà á láàmú. Àkọ́kọ́ nira tí ń kó báyàn, òun náà ni àdìrárùhà àdìníyà. Ìwọ tó jẹ́ mùsùlùmí tó mutí, mọ̀ pé mùsùlùmí ọtí ó ní ìpalára tí ọ̀dà tí ń kó bá ẹ̀sìn rẹ tó ń ṣe. Ó ní ìpalára tó tóbi tí ń kó bá. Àkọ́kọ́ ìpalára tí ń kó bá lára rẹ tí ń kó bá ẹ, òun náà ni zehabul iman. Bọ́ bá ti ń mutí, bọ́ bá jọ mutí, ìgbàgbọ́ rẹ yóò máa lọ díẹ̀díẹ̀, oníjó nígbàgbọ́ òdodo. Bọ́ bá ti ń lè jọ mutí, gbà látòní lọ pé tó bá mutí, ìgbàgbọ́ ọmọ jìnnà sí ẹ, òní gbọ́ Ọlọ́run gbọ́, ọ̀tẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́ náà ló fi mú. Bọ́ bá gbọ́ Ọlọ́run gbọ́, tí gbọ́ Ọlọ́run gbọ́ òní tó jókòó lára rẹ dáadáa, wà láyé òní mu. Àìgbọ́ Ọlọ́run gbọ́ ẹ ló sún ẹ débi kọ́ ọmọ mutí, torí pé gbogbo ohun tọ́lọ́run kọ̀ fáwọn mùsùlùmí láyé àbí gbogbo ìran èèyàn láyé, ẹ wá díẹ̀ wò dáadáa, rí i pé ní tí ò ṣe wá láǹfààní ni, kò sáǹfààní kan bẹ́ẹ̀. Gbogbo àwọn tọ́lọ́run ọba tó ṣe lẹ́tọ̀ọ́ fún wa pé a ṣe, ẹ wá díẹ̀ dáadáa, rí i pé n táǹfààní ń bẹ lára ẹ̀ fún wa ni. Bọ́lọ́run bá kọ tí wo ìnira tí ń bẹ lára ẹ̀, àkọ́kọ́ òun náà nìnira ẹ̀sìn, yóò gbà lákàyè lọ́dọ̀ ẹ̀. Bọ́bá tí wọ́n ń gbà lákàyè, zihabul iman yóò máa jẹ́ kí ìgbàgbọ́ Ọlọ́run, ìnígbàgbọ́ sọ́lọ́run àti gbogbo àwọn tọ́lọ́run pè é pé kò nígbàgbọ́ sí. Bọ́bá tí ń mutí, àfáà, gbogbo ẹ̀ yóò máa sọnù lára rẹ̀. Ànábì wa Muhammad, kí ìkẹ́ àti ọlá Ọlọ́run ọba kó máa lọ bá, ló fi ń sọ fún wa wípé la yashrabul mu'min, ẹni tó jẹ́ mùmíní tí ń mutí tòun ti bọ́lọ́run ti kọ̀ fún tí ń mú, Ànábì ní kò ní máa mutí hina yashrab wa huwa mu'min, lákòókò tí ń mutí nì kò ní jẹ́ mùmíní lákòókò gbà tí ń mutí, torí pé mùmíní kan tẹ́rí ẹ̀ pé tó ní làákàyè tó jẹ́ mùmíní òdodo lákòókò gbà nígbà tọ́lọ́run ọba ti kọ̀ fún pé kò gbọ́dọ̀ mutí, kí ló fẹ́ sun dédìí ẹ̀? Ló fi rí pé gbà tọ́lọ́run bá fẹ́ kọ́, ó ní ya àyù alladhina amanu, alladhina amanu ló pè, àwọn tí wọ́n nígbàgbọ́ òdodo sí Ọlọ́run lọ́lọ́run pè nígbà tó fẹ́ kọ̀ ọtí. Àṣé gbogbo wọn tó ń mutí nú mùsùlùmí ni, àtiwọ́ náà tó kì í ṣe mùsùlùmí tó já sí pé èèyàn ni ẹ́, tọ́lọ́run sì ń fẹ́ wúlò fún rẹ, bọ́ọ̀ bá tẹ̀ fẹ́ wúlò fọlọ́run, Ọlọ́run fẹ́ wúlò fún rẹ. Àṣẹ ò gbọ́ Ọlọ́run gbọ́, ò gbọ́ Ọlọ́run gbọ́, ò fẹ́ràn rẹ. Ẹ̀rí àwọn tí wọ́n gbọ́ Ọlọ́run ọba gbọ́ lọ́lọ́run pè nígbà tọ́lọ́run ọba fẹ́ kọ ọtí. Lànàbí fi ní o ò ní máa mutí hina tashrab, nígbà tó ń mú ni wa anta mu'min, tọ́mọ wa táwa kì í gbé lágbóyá tí ń mutí mùmíní ni, nígbà tó ti bẹ̀rẹ̀ sí mutí ni ìgbàgbọ́ tí ń bẹ lára rẹ ó ti kó. Ọ̀gbọ́ Ọlọ́run gbọ́, Ọlọ́run tó pàṣẹ fún ẹ pé má mutí torí àǹfààní ara ẹ, nítorí àǹfààní ara ẹ. Àkọ́kọ́ nù ni yóò gba ìmánì tí wọ́n sì pé yóò jẹ́ kí àríkánù lè ìmánì mẹ́fẹ̀ẹ̀fà kó pé sí ọ lára. Ọtí tó bá ti mú kò ní pé, yóò gbà á. Bákan náà, ẹni tí bá mutí, la yadhkurullaha illa qalila, ẹni tí ń mutí kò ní rántí Ọlọ́run. Àwọn ìnira, àwọn aburú tí ń bẹ nínú ẹ̀ tọ́lọ́run bá fi kọ́, nítorí kò lè máa rántí Ọlọ́run ni. Ẹni tí ò mutí tẹ́lẹ̀, àwọn míì náà ò mutí, wọn rántí Ọlọ́run, ká tó wá sọ̀rọ̀ tó mutí. Èèyàn tí ì mutí kò rántí Ọlọ́run, tọkẹ̀ tí làákàyè ń bẹ lójúfò kèé tí ìrántí Ọlọ́run, ká tó wá sọ̀rọ̀ tó mutí. Ò ní ìrántí Ọlọ́run yóò kó lára rẹ̀. Bákan náà, nínú àwọn ìnira tí ń bẹ fún, wala yastakimu ala salatihi, Muhafizan wa muadiyan. Gbogbo ẹni bá mutí kò ní ṣe déédé pẹ̀lú ìrun, kò ní ṣe déédé pẹ̀lú ìrun. Ìrun tọ́lọ́run ọba ní kákí kò ní ṣe déédé pẹ̀lú ẹ̀. Yóò mọ̀ ṣe wọ́n wọ́n ni, torí pé ṣe bí yóò mọ̀ bẹ lójú fò ní ó fi mọ̀ pé wọ́n ti pèrun, òun gbọ́dọ̀ kírun, kò ní rántí Ọlọ́run. Lọ́lọ́run ọba àlekè ọlá fi ń sọnú Àlùkùránì lábẹ́ àyà tí mo gbé lẹ́ẹ̀kan ni, ó ní innama a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní innama yuridu shaitanu an yuqi'a bainakumul adawata wal baghdha'a fil amri wal maisir. Ọlọ́run ní èṣù tẹ́rí nì, ajá sí pé ọtí mímu gan lára irinṣẹ́ èṣù ni. Èṣù ni máa ń tìyàn lọ di ọtí. Gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ fún yàn, ẹni tí máa ń darí èèyàn lọ díẹ̀ náà lèṣù. Orígbà tọ́lọ́run sọ fún Ànábì Ádámù pé pẹ̀lú àwa òpé la taqraba hadhihi shajara fatakuna mina zalimin. Èṣù ló darí wọn lọ díẹ̀. Ẹ má súnmọ́ gi yìí, bẹ́ẹ̀ bá ti súnmọ́ tẹ́ Jésù ẹ ti dalábòsí. Àmẹ́ṣù tì wọ́n títí igi tọ́lọ́run ní kí wọ́n má súnmọ́, wọ́n súnmọ́, wọ́n ka, wọ́n jẹ. Èṣù ni. Ọlọ́run ní èṣù níbi ọtí mímu àti tẹ́tẹ́ títa, tó já sí pé àwọn nǹkan méjèèjì ni. Ẹ ṣàkíyèsí ìgbésí ayé wa tá ń lò lónìí, àwọn nǹkan méjèèjì ni ló gbòde. Kí mùsùlùmí máa mutí, ká máa ta tẹ́tẹ́, insbet, àwọn bàbá àjẹ̀bú, gbogbo àwọn nǹkan ni àwọn tó gbòde nísìnyí ni. Ó ra àwọn mùsùlùmí bàbí nílé ọtí bìbà, wọ́n jókòó, ìtìjú ò sí mọ́. Ìgbà tí ò bá ti sí gbàgbọ́, kò sí tìjú. Wọ́n jókòó, wọ́n làwọn mutí. Ọlọ́run sì ti kọ́. Ọlọ́run ní ọtí yìí àti tẹ́tẹ́ títa yìí, ọ̀nà kan ni tí àṣetánì fẹ́ lò láti fi dá ọ̀tá ọ̀tẹ́lẹ̀ láàrin yín, láti fi dá ọ̀tá sáàrin yín, kó sọ yín dọ̀tá ara yín. Ẹja ẹja ńlẹ̀ ọtí, ìwọ náà tó ń ta tẹ́tẹ́ ọjà, torí gbà tó ìwọ bá gbé nǹkan díẹ̀ kalẹ̀ tó fẹ́ fi gba nǹkan ńlá lọ́dọ̀ ẹni tí ẹjọ́ ń ta láàrin ara yín, tí ìbànújẹ́ bá dé, ìjà ló kàn. Lọ́lọ́run fi sọ wípé àṣetáni, ọ̀nà ọtí àti tẹ́tẹ́ títa, òun làṣetáni fẹ́ máa lò láti fi máa dá ọ̀tá àti ọ̀tẹ́lẹ̀ láàrin yín, àtìjà àti bínú, ọ̀nà méjèèjì nìní. Bákan náà yóò máa wá kọ́dí wa yasuddukum an dhikrillahi, yóò máa wá kọ́dí yín níbi ìmọ̀ rántí Ọlọ́run, wà á ní sọ̀láàtì, yóò sì máa kọ́dí yín níbi àti máa kírun. Bọ́ bá ti mutí, ìgbà wo lo fẹ́ kírun? Ìgbà wo lo fẹ́ rántí Ọlọ́run? Ìgbà Ọlọ́run wá parí ẹ̀, ó wá ní fàhálà antum muntahun. Ǹjẹ́ tí mo sọ fún yín yìí tẹ́ ń ṣe tí ọ̀dà tí mo sọ fún yín yìí, ǹjẹ́ padà ń díẹ̀? Ẹ̀yin jàmáà wa mùsùlùmí, ǹjọ́ títẹ́ mu tí ọ̀dà tọ́lọ́run ń sọ yìí, fàhálà antum muntahun, ǹjẹ́ ẹ ti ṣetán àti ṣíwọ́? Ṣe ti ṣetán àti kò ní díẹ̀? Wọ Alájì tó lọ Mọ́kà, mùsùlùmí tẹ́ lọ péjọ nílé ọtí nírọ̀lẹ́ láàárọ̀. Ọlọ́run bí ẹgbẹ́ ǹjọ́ ti ṣetán láti ṣíwọ́ nídìí ẹ̀. Àjọ àwọn sọ̀hábà ni, torí péjọ tí àyà yìí sọ̀kalẹ̀, tí àyà yìí sọ̀kalẹ̀, táwọn sọ̀hábà tí wọ́n gbọ́ àyà yìí, tánàbí ká títí tó tu títí débi pé hala antum fàhálà antum muntahun, ǹjẹ́ ẹ ṣetán àti jáwọ́ nípa ọtí mímu? Ọgbọ́n táwọn sàhábà tí wọ́n gbọ́ Ọlọ́run ọba yé, tí wọ́n gbọ́ yé dáadáa, ọgbọ́n tí wọ́n wí, wọ́n ní kọlu intahayna ya Rabb, intahayna ya Rabb, Ọlọ́run àti jáwọ́ àmúmọ́, àti fílẹ̀ àmúmọ́. Ajá sí pé àwọn náà ti mú lánàá kó tó di pé wọ́n mú mọ́. Bí wọn náà bá mú tó fílẹ̀ tó mú mọ́, èébú ò sí bẹ́ẹ̀. Ṣé bó mú mọ́ ni? Ó ti mú lánàá, ó mú mọ́ nítorí pé Ọlọ́run tóbi lọ́dọ̀ ẹjọ́ tí lọ, ó fílẹ̀. Ahán, oríire ni fún ọ. Ìwọ náà fílẹ̀. Ó wá lè débi pé Ọlọ́run ọba pàṣẹ pé la takrabu sọláta wa antum sukari, ẹ má súnmọ́run Nígbà tẹ́ bá ti mutí tó ti ń pa yín, tó ti ń pa yín, tẹ́ ẹ̀ yẹra yín sí mọ́, tẹ́ ti mu títí tẹ́ ẹ̀ yẹra yín sí mọ́, ẹ mọ́ súnmọ́ ìrun, ẹ mọ́ lọ wíwí kúwì lérí ìrun. Ọlọ́run wí bẹ́ẹ̀. Nígbà náà Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ fanabi Muhammad, sọ fún wọn pé bí wọ́n bá ti yó kẹ́rin báyìí kí wọ́n mọ́ súnmọ́ ìrun, hatta ta'lamu ma taquluna, títí ẹ fi máa mọ̀ tẹ́ fẹ́ wí lórí ìrun. Bí wọ́n bá ti mutí, kí ló mọ̀, kí ló mọ̀, kí ló fẹ́ wí? Gbogbo ohun tó mọ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀ ní ó sá fún, kò ní rí nǹkan kan wí mọ́. Àyà yìí sọ̀kalẹ̀ nígbà tí àwọn sọ̀hábà, ọ̀kan nínú àwọn sọ̀hábà, òun ló ṣe oúnjẹ, ó pe àwọn sọ̀hábà ẹgbẹ́ rẹ̀ pé kí wọ́n wá jẹun. Ó tún kó àwọn nǹkan múmu kalẹ̀, ọtí ó kó kalẹ̀, wọ́n jẹun, wọ́n mutí. Wọ́n mutí, àkókò òrùn wá tó, ìrun Magrib ni wọ́n bá wá yan Sayyidina Ali ipe kó bọ́ síwájú kó fà wọn kí mọ́gíríbì. Lọ́wọ́ fẹ́ ka kéwúnjọ́ náà ló jẹ́ kúlíyà ayyuhal kafirun tọ́lọ́ ń sọ̀kalẹ̀, òun ló ń kà níjọ́ náà. Lọ́wọ́ bẹ̀rẹ̀ sí ní kà ibi tó gbé tí ó ti sọ wípé la a'budu ma ta'budun, lòun ń sọ wípé a'budu ma ta'budun intensi. Ọlọ́run ń sọ nínú súrà pé la a'budu ma ta'budun, in tí ẹ̀yin kèfèrí ń sìn ló ṣá ni, àwa mùmíní à ní bá yín sìn, èmi ànábì ò ní bá yín sìn ṣá. Òun wá bọ́ sí ìrun, ó ní kúlíyà ayyuhal kafirun, mo pe gbogbo ẹ̀yin kèfèrí, a'budu ma ta'budun, intensi ni náà lèmi náà mọ̀ bá yín sìn. Ṣẹ̀rí ń tọ́ ti dá lára lọ́fàá tí àyà ní fi sọ̀kalẹ̀ pé mọ́ súnmọ́ tí nígbà tó bá ti ń kírun, mọ́ súnmọ́ ìrun nígbà tó bá ti mutí, títí ó fi mọ̀ tó fẹ́ wí nígbà náà lọ́hùn. Kẹ́ lè mọ ìnira tí ó ń kó bá ẹ̀sìn, kì í ṣèsìn ó ti ń kó bá bọ̀ tipẹ́. Àmọ́ àwọn ta kọ́kọ́ ni àwọn sàhábà ni wọ́n gbọ́ràn sánàbì lẹ́nu, wọ́n gbọ́n tánàbì wí, wọ́n sì wọ́n padà wọ́n ṣe é mọ́. Nítorí àkóbá tí ọtí ń kó bẹ́ẹ̀ sìn ní lọ́ fà sábàbí lànàbí wa Muhammad ló fi sọ wípé múdímínú làhámúrì ka ábídì wàthanin. Ànábì ní ẹni tí ń mutí òun pẹ̀lú abọ̀rìṣà ọmọ ìyá kan náà ni wọ́n. Kò sí ní ta lè fi wé bí kì í bá ṣe abọ̀rìṣà. Wọ́n pẹ̀lú ẹni tí ń bu epo sí òòṣà nǹkan kan náà ni, torí pé ó ti mutí, lákàyẹ ó ti dí, kò sí lójúfò mọ́. Fi ń já sí pé téèyàn bá mutí sẹ́ẹ̀, àkọ́kọ́ tí ó jẹ́ ìnira tí mọ́ ń kó bá èèyàn lára àjọsìn, yóò kó bá jọ́sìn yẹn. Ìjọsìn tọ́lọ́run torí ẹ̀ dá ẹ wáyé yóò kó bá. Báwo bá sì ti níjọsìn, ó ní nǹkan kan, nítorí pé ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní mi ò dé èèyàn àtàlìjẹ̀nú lásán bí kì í bá ṣe wípé ẹ wá sin èmi Ọlọ́run mo ṣe dá yín. Ẹ̀sìn náà ló ti fọtí bàjẹ́ yìí. Ànábì wa Muhammad ó ní gbogbo ẹni bá mutí, lam yakibali Allahu lahu salata arba'ina sabahan. Ànábì ní bó bá mutí ìrun 40 ọjọ́, Ọlọ́run ọba ò ní gbà á lọ́dọ̀ rẹ̀. Ànábì wa ní fa in taba, bó bá wá ronú tó pìwàdà tó túbá, tábà Allahu alayhi, Ọlọ́run wa gbà tútú báyìí pé ah lágbájá ó ronú, ó pìwàdà, ó fọtí lẹ̀ nítorí ẹ̀sìn, ah èmi Ọlọ́run mo gbà tútú bẹ́ẹ̀. Bọ́bá ìtúbá bẹ́ẹ̀ tó bá padà dédìí ẹ̀ mọ́ báríkà rẹ̀. Ọwọ́ ní fa iná àdà, tó bá túbá, ní tí ń ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ èèyàn nù ní yóò túbá pé wọn ò mutí mọ́, wá tún ṣe gẹ̀ẹ́rẹ́, kò tẹ̀sí tí ń mú wọn túbá lásìkò tá a wà yìí, àìsàn ni à ń bọ̀ wá bẹ̀ lára àwọn ìnira tó ti ń kó bá wa, àwọn ìnira tí ń kó bá wa. Ẹ̀rí àìsàn ní sọ ẹlòmíì, àwọn dòtó ni wọ́n sọ fẹ́lòmíì pé kò filẹ̀, kò filẹ̀ nítorí Ọlọ́run. Àtẹ̀tí wá gbọ́n pé ó ti filẹ̀. Ọlọ́run ní ànábì ní bọba tó wá padà lọ díẹ̀ lẹ́yìn ìgbà tó filẹ̀ tán, bọba tó tí o tún ronú tó pìwàdà tó túbá, Ọlọ́run ò ní gbàrún ẹ fógójì ọjọ́. Bọ́ bá tún ronú tó pìwàdà tó túbá tó tún padà, Ọlọ́run ó gbà. Tó ṣe bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́kejì, ó ṣe bẹ́ẹ̀ lẹ́kẹ̀ẹ́ta. Ànábì ní tó bá wá dẹ̀kẹrin, bọ́ bá ronú tó túbá, Ọlọ́run ọba kò ní gba ìrun rẹ fún ogójì ọjọ́ ta wíìnì. Ànábì ní Ọlọ́run ò ní gbà á. Bákan náà, fa in tábà, bọ́ bá tún túbá, lam yatubillahu alayhi, Ọlọ́run ò ní gba tútúbà ẹ. Orí nǹkan, torí pé o ti túbá lákọ̀ọ́kọ́, Ọlọ́run foríjì ẹ́, o tún olóòmù tí mọ́, Ọlọ́run foríjì ẹ́, o tún padà sí díẹ̀, o tún dẹlẹ́ṣẹ̀, o tún túbá lẹ́kejì, olóòmù tí mọ́, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbàrún ẹ̀, o tún padà lọ díẹ̀, o tún dẹlẹ́kẹ̀ẹ́ta, o túbá, Ọlọ́run foríjì ẹ́, o tún padà lọ díẹ̀. Ọlọ́run ní tó bá tún padà lẹ́kẹ̀ẹ́rin tó túbá, Ànábì ní tó bá padà lẹ́kẹ̀ẹ́rin tó túbá, Ọlọ́run ò ní gbà tútúbá ẹ̀, Ọlọ́run ò ní gbà á. Bó bá sì díjọ́ gbẹ̀ndé alkiyama, omi tó mú níjọ́ náà, ha, àwọn ìwẹ̀ jẹ́ omi ló mú níjọ́ gbẹ̀ndé alkiyama, torí pé ó mutí. Ló fi já sí pé kéèyàn ó máa mu ọtí, àkọ́kọ́ ìṣòro tí ń bẹ lára ẹ̀, òun náà ní ìṣòro ẹ̀sìn tọ́lọ́run rẹ̀ wáyé pé kò wá ṣe. Èyí tó kù lára aṣọ ìnira tí ń bẹ lára ọtí, bàbá ti sinmi díẹ̀, a máa tẹ̀síwájú. Subhanallah wa bihamdihi subhanallahil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà máa dúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Nínú àwọn ìnira tí ń bẹ lára ọtí tí a sì pé ẹni tí ń mú tí fi ń kó nira bára rẹ̀, òun náà ni ìnira tí ń kó bára rẹ̀, òun ni wípé tó bá ti mutí kò ní nílàákàyè mọ́. Àkọ́kọ́ lẹ̀sìn, èkejì àwọnú ara báyìí. Bọ́ bá ti mutí, ọtí nì, àkọ́kọ́ nira tí ó kó bá òun náà ni wípé kó pa làákàyè rẹ̀, kó sọ ẹ́ di nǹkan míì, kó tún ẹ dá, yóò tún ẹ dá. Torí pé ọtí yìí tí ó bá ti wọnú ara, ibi làákàyè ní lọ lẹ́ẹ̀kan náà, yóò lọ bò làákàyè ẹ mọ́lẹ̀ ni, yóò bò ó. Bó bá ti bò ó, yóò bá títí wọnú ọkàn rẹ, ọkàn ò ní lálàáfíà mọ́, làákàyè ò ní lálàáfíà mọ́. Ànábì sì ti jẹ́ ó yé wa pé bá sí ẹran kan bẹ lára, bá sí ẹran nì, bó wá lálàáfíà, gbogbo ara ò lálàáfíà, bí ó bá lálàáfíà, gbogbo ara ò ní lálàáfíà. Bá sí ẹran nì, òun náà ní ọkàn. Bí ọtí tó mú bá ti kọlù làákàyè rẹ, yóò kọlù ọkàn rẹ, ọkàn ò ní ríran mọ́. Nígbà ni olú ẹ̀ ọ̀mùtíìnì yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣe wọ́nranwọ̀nran, yóò máa ṣe wèrè. Làfáà kan fi sọ wípé fàájòrè lámúrata nkúńtà fata, ó ní kó fọtí ilẹ̀, ìwọ ọmọ ènìyàn, yan ọtí lódì, má mutí mọ́. Ó ní kayfa yas'a bi jununi man aqal, báwo lẹni tí làákàyè ẹ pé, tẹ́lẹ̀ ẹ pé dáadáa, tó wá gbé gáàsì kan tó mú, ó sì di wèrè lẹ́sẹ̀kẹsẹ̀. Ó di wèrè tó wá sí pé kò sí tí ò lè ṣe lẹ́yìn ìgbà tí làákàyè ni tó ti dàrú, kò sí tí ò lè ṣẹlẹ̀ sí. Gbogbo ohun tó tọ́ lákòókò ni yóò ti máa rí lẹ́tọ̀ọ́ lójú ara ẹ̀, yóò máa rí lẹ́tọ̀ọ́ lójú ara rẹ̀ pé ní tí ò tọ́ ni o, ní tí ò tọ́ ni o, tí gbogbo èèyàn mọ̀. Àmọ́gbà tó ti mu tíìnì, ó ti kọlù làákàyè, làákàyè tó kọlù ni kò ní jẹ́ ọmọ tó tọ́ mọ́.
Ó sọ ẹ̀tọ́, ó sọ di àìtọ́, ó sọ àìtọ́, ó sọ dẹ̀tọ́, ó da gbogbo ẹ̀rú mọ́ra wọn. Òun ló kó bá ọmọ ìyá wa tí a sọ di òòṣà tá ń bọ ni Ṣàngó. Ṣebí tó kó bá nìní sọlọ mutí ló dé lọ́ba ìyá rẹ̀, ìyá ẹ̀ dùbúlẹ̀. Bẹ́ẹ̀ sì ni kò sínú ẹ̀tọ́ fọ́mọ láti pé kó bá ìyá rẹ̀ lájọṣepọ̀. Ọba yẹn ń dùbúlẹ̀, ó ti mutí, ó sì kì í ẹ̀ mọ́lẹ̀, ó bá lájọṣepọ̀. Ojú ẹ̀ wá dá tán ló wá rí wípé irú ìwà burúkú wo lèyí tó ń kù yìí. Bó ṣe lọ tó fi lọ parẹ́ ẹ̀ nìní. Òun làwa sọ di táwa ń bọ lónìí. Àṣìṣe ló sọ ló gbé débi tó dé. Àṣìṣe nì òun ló mú ronú pé kò ń parẹ́ ẹ̀. Àwọn làwa sọ dòṣà tá ń bọ lónìí. Ṣe rí pé làákàyè tiwa náà ó kù díẹ̀ káàtó. Ẹni tó já sí pé ọtí ló mu, ọtí ìní ló sọ́dà láṣìṣe, ó ṣeun tí ò yẹ kó ṣe nítorí pé làákàyè ẹ̀ ó ti dàrú. Bẹ́ẹ̀ náà ni lóde ayé tá a wà yìí, ààrẹ ni tí ń mutí tí ń bọ́mọ ẹ̀ lájọṣepọ̀, ààrẹ ni tí ń mutí tí ń bá yẹ ṣé ìtorí pé ti Ṣàngó òní ó gbòògbà ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí ọtí tí ń dálẹ̀ lára ẹni tí ń mú lóde òní táwa ò mọ̀ ń pa ẹ̀, tóun náà ò lè sọ. Tó já sí pé ọtí ló sọ ohun tí ò tọ́, ó sọ di ohun tó tọ́ fún, ó sì ṣe. Àìmọye àkọ́kọ́ nu ni. Ẹlẹ́kejì, bọ́ bá ti wọnú ọpọlọ, ìtìjú ò ní sí mọ́. Lára tí Ìsìláàmù sì pè wá sí òun náà ní ìtìjú. Bọ́ bá ti mutí kò ní sí kí ló ọmọ wo kí ló kù tó lè ṣe nígbà tó bá ti mutí, kò sí ìtìjú mọ́. Lànà fífi ní ìzálàm tẹ̀sítáì fásínà mà sí ìta. Bọ́ bá ti ní ìtìjú, ẹni tó bá wù ọ́ ni ọmọ ṣe. Gbogbo ẹni tí ò sì fẹ́ ní tìjú, àwọn tí ò ní tìjú náà ni máa mutí, torí pé ọtí ó sọ ọ́ dìdàkudà, yóò yọ nǹkan ọmọkùnrin ní gbangba báyìí nísìnyí, yóò bẹ̀rẹ̀ sí ní máa tọ̀. Bẹ́ẹ̀ náà lobìnrin ó lè ṣíra lẹ̀ ní gbangba bíi nísìnyí, ó torí pé ó ti mutí, yóò bẹ̀rẹ̀ sí ní máa tọ̀, kò ní tìjú. Wal haya'u minal iman, ìtìjú yìí sì ní inú nígbàgbọ́ tá a kọ́kọ́ sọ lákọ́kọ́ ni pé tó bá ti ń mutí, ọtí ó gba ìnígbàgbọ́ tí ń bẹ lára ẹ, yóò gbà á. Lára àwọn ohun tí ń ṣe ohun ọ̀kan nú ẹnu ni ò ní nítìjú. Èyí tí tún ṣe fún wa òun náà ni dìyà lamuwal. Bọ́ bá mutí, òun da ònù ni. Ẹni tí mutí, Àyìnlá ọmọ ọ̀rà tó ní ọ̀mùtí ìṣàpà, owó ọwọ́ ẹ̀ níná, owó ọwọ́ ẹ̀ níná lóòótọ́, àmọ́ ibi tó yẹ kó ná kọ́ ní ná sí, ibi tó yẹ kó ná sí kọ́ ní ná sí. Ẹ Àyìnlá ọmọ ọ̀rà sọ bẹ́ẹ̀. Àwọn làwọn ọ̀pọ̀lọpọ̀ ẹni tí ń mutí náà lónìí, àwọn náà fi ń ṣe ṣáídù, wọ́n fi ń ṣèjẹ́rí pé ọ̀mùtí ìṣàpà, owó ara ẹ̀ níná, owó ara ẹ̀ ló ń ná lóòótọ́, àkọ́ ibi tó yẹ kó ná sí kọ́ ló ń ná sí. Àìmọye ọmọ ló wà nulẹ̀ ló bùkátà ò fún lówó, àìmọye ìyàwó lè bí ń pa nulẹ̀ ò fún lówó, ìyá rẹ̀ gan ebi ń pa ò fún ní nǹkan kan. Sọ wá rí pé àpàní ẹ nìsín, àpàní ẹ, òun náwó síbi tí ọ̀yẹ́ ọ̀nà sí, òun ni dìyàwó làmúhàl, òun dáwó nù, òun fowó ká níbi ọtí tó ń mú ni, òun ná owó ẹ ló ná lóòótọ́, ọwọ́ náà ló ṣe wàhálà ló fi rí àbẹ́ ẹ̀já nítorí ẹ̀, wàhálà ẹ ló mú ẹ rí. Àmọ́ bọ̀dá, ibi tó ń ná sí ní ibẹ̀ kọ́ ló tọ́ ná sí. Àìmọye àwọn tó ń yíká ẹ̀ tí wọ́n bùkátà kó náwó fún, ò náwó fún wọn, ò fọ́mọ lówó oúnjẹ, ò fún ìyàwó, ò sanwó oúnjẹ ńlé, ọ̀nlọ́rọ̀ tí kó àwọn èèyàn jọ nílò ọtí, ẹfun nígò mẹ́rin, ẹfun nígò mẹ́ta, ẹfun ẹgbẹ́ kẹ̀sì kan wá, wọ́n sì ń jìyà nulẹ̀ ẹ̀. Sórí pé òun náwó síbi tí ó yẹ kó ná sí, òun dáwó nù. Ọlọ́run ọba ọba àlékè ọlá, lóòótọ́ Ọlọ́run sọ fún wa wípé wákùlú wáṣíràbù, àmọ́ sọ ní wàlá tó sèrè fún ọsọ. Ó ní lóòótọ́ mo ní ẹ jẹ kùlú wáṣíràbù, ẹ jẹ, èmi tí mo ní kẹ́ ẹ jẹ nì, mo dá àwọn nǹkan tí ẹ gbọ́dọ̀ jẹ tó jẹ́ nǹkan tó dáa fún yín, àwọn nǹkan tó dáa tẹ́ jẹ tí ó fún yín lálàáfíà, tẹ́ mọ̀ wá dáadáa, èmi náà mo dá fún yín, mo sì ní ẹ jẹ. Wáṣíràbù, àwọn omi àmúṣẹmí mo fún yín, mo yọ̀ǹda fún yín, ẹ mú. Àmọ́ wàlá tó sèrè fún, ẹ má jẹ àjẹjù, ẹ má mu àmujù, Èyí tí Ọlọ́run ń sọ ń bẹ̀, má jẹ̀jẹ̀ èèwọ̀, má jẹ èèwọ̀, má mú èèwọ̀. Bọ́ba ti ń jèwọ̀ tó ń mú èèwọ̀, òun kó bá láfíà rẹ̀, òun darẹ̀ láàmú. Ẹ̀rì, òun darẹ̀ láàmú, òun náà pa, òun dáwó nù. Ọlọ́run mu ti owó ara ẹ̀ ló ń ná, owó ara ẹ̀ ló ń ná lóòótọ́, òun dànù ni, òun ná síbi tó dáa. Tọ́ba wa tán, ọ wá rí i pé ìbànújẹ́ ó dé báyìí. Tó náà bá tán, tó o bá rí mọ́, ìbànújẹ́ dé, ó dùn ní báyà ọ̀sán gangan. Ọlọ́run rí pé la ilaha illallah. Ọ̀rọ̀ tí mo sọ lákọ̀ọ́kọ́ pé bá a bá mọ ìnira tí ń bẹ nínú ọtí tí Ìsìláàmù fi lé wa kó nídìí ẹ̀, wàláhì làzim, a mọ iyì àti àpọ́nlé tí Ìsìláàmù kó bá wa. Àmọ́ lópin ìgbà tó o bá ti mọ ìnira aburú tí ọtí ń kó bá ẹ nígbà tó bá mú, lílé kó nídìí ẹ̀ tí Ìsìláàmù lé ẹ kó nídìí ẹ̀, ìbànújẹ́ ni ó máa jẹ́ fún ẹ. Àìmọ̀ èèyàn ní fẹ́ jẹ ẹlẹ́dẹ̀ lónìí ní wù pé ẹ kí ló dé tí Ìsìláàmù fi lé wa kó nídìí ẹlẹ́dẹ̀, orí pò ń ṣe rẹ̀, kí ló ń wá? Kí ló dé tí Ìsìláàmù fi kọ ọtí, tó fi kọ ẹlẹ́dẹ̀, tó fi kọ ṣìnà? Ó ń dára ẹ láàmú ni. Mọ̀ mọ̀ nínú ọkàn rẹ pé gbogbo ohun tí Ìsìláàmù bá kọ̀ fún ẹ, ẹni tí tó nípa lára fún ẹ ni, kò jìnnà sí. Mọ̀ wá di pé kí ló dé tí Ìsìláàmù fi kọ̀, mọ̀ wá díẹ̀ pé kí ló dé tí Ìsìláàmù tó fi kọ̀. Ó ń dáwó nù, wàláhì ó ń dáwó nù lọ́nà tí ò dáa. Lára àwọn ọ̀nà tí ọtí tí ń gbà kórìíra, tí ń kó ìnira báyàn, òun nù ní ń ba dúkìá jẹ́, wàláhì ń ba dúkìá jẹ́. Torí pé ó fẹ́ mutí, ìwọ náà lọ mọ tó ti bàjẹ́ nu dúkìá tí ń bẹ lọ́dọ̀ rẹ. Torí pé ó fẹ́ jáde, ó fẹ́ lọ mutí, owó tó ṣiṣẹ́ ẹ̀fọ́sẹ̀ kan, tó bá dijọ́ ọ̀sẹ̀, ó sì bọ́ sílé ọtí, ó parí gbogbo ẹ̀. Ọlọ́run ní kò dáa, kò dáa. Bàbá wa sún síwájú, a wá sún síbi àdàrárù alhamuri tó jẹ́ ti sèhíyà, àwọn ìnira tí ọtí ń kó bá láfíà ara. Ìjojúmọ́ ni mo ń sọ fáwọn èèyàn pé láyé tá a wà yìí, àwọn ọ̀jọ̀gbọ́n kan ló sì sọ, lèmi náà ń tara wọn sọ, inú àwọn dókítà ni wọ́n sọ wípé ní ayé lónìí, bàbá wo gbogbo àgbáńlá ayé lónìí, bàbá láǹfààní láti lè máa tọ ojúlé kan ní ilé dòtò kan bọ́ síbì kan, ká máa wo aláìsàn, ká sì máa béèrè ní tí ń fa sábàbí àìsàn wọn. Ẹ máa rí wípé àìsàn tí ó pọ̀ jù nílé dòtò, òun làìsàn tó já sí pé ọtí ló fa sábàbí ẹ̀. Ọ̀gbọ́, àìsàn tí ó pọ̀ jù tó rí, òun náà làìsàn tó já sí pé ọtí ló fa sábàbí ẹ̀. Èmi máa wá ń fi kún wípé àìsàn tó lágbára jù lóde ayé tá a wà yìí, tó lágbára jù tí ń ṣèyàn, bọ́ bá wádìí báwo ló ti jẹ́, ó rí wípé ọtí ló fà á. Nítorí kíni? Ànábì ti sọ fún wa wípé ọtí mímu kì í ṣe ìwòsàn àìsàn ní. Ọ̀gbọ́, Ànábì kó polongo fún wa pé ọtí mímu kì í ṣe ìwòsàn àìsàn ní. Bọ́ọ̀ bá tẹ̀ gbọ́rọ̀ Ànábì, bọ́ọ̀ tó gbọ́ tó sì tẹ̀lé, wà fi anfusikum afala tubsirun. Ẹ̀yin náà ẹ wo ra yín ni, ẹ wo agbègbè yín ni, ẹ wo bàbá akíní tí ń mutí lọ́dọ̀ yín, ẹ wò bó ṣe dáa. Ọtí ti sọ ẹlòmíì darúgbó, ọtí ó ti sọ ẹlòmíì dẹni tó tóbi, ọtí ti sọ ẹlòmíì dẹni tó funfun, ọtí ti sọ ẹlòmíì dàgbàlagbà ọ̀sán gangan, lẹ́ni tó yá sí pé mo jùlọ tíwọ náà jùlọ, pé ẹjọ́ lọ léèwé ni àbẹ́ ẹjọ́ gbébi iṣẹ́ ní kékeré, ó ti wá dàgbà níwọ náà wá rí pé à làgbàjá nǹkan kan ò sọ darúgbó, ọtí ni. Ẹni tó tí máa ń ṣe lára ó lágbára jù. Ọtí nǹkan tó gbóná ni, ọtí gbóná, bó ṣe gbóná tá a fi ń mú ni, àwọn tí ń mú bó ṣe gbóná tí wọ́n fi ń mú ni, bẹ́ẹ̀ náà ní gbóná nínú fún wọn. Bí ṣe ń gbóná nínú fún wọn ní gbóná lára wọn, yóò wá bí àwọn àìsàn oríṣiríṣi yóò bí sínú àgọ́ ara wọn. Àwọn kànsẹ́ tó lágbára lóde ayé tá wà yìí lónìí, látara ọtí ló ti ń jáde.
Láwọn kànsẹ́ tó ní agbára látara ọtí náà ló ti ń jáde. Ẹni tí ń mutí, mùsíbà tó tóbi jù náà ló ń fà fún rẹ̀. Ìwọ tó lówó lọ́wọ́ ó mutí, ò lówó lọ́wọ́, ò lówó tó fi gbé rẹ̀ lọ́lẹ́dọ̀ tó, ò lẹ́ni tó lè fún ọ, ò lẹ́ni tó lè dúró náwó ẹ. Ó wá dúró láàárọ̀ ọtí ni, ọ̀sán ọtí ni, ẹlòmíì gbogbo ọjọ́ ayé ẹ̀ ọtí ni, kò rí nǹkan kan fi ṣe, wá darúgbó kalẹ̀, ó da láìsàn sílé. Ọtí a máa fa àwọn àìsàn, àwọn àìsàn tó tóbi tó jẹ́ àìsàn ńláńlá. Àkọ́kọ́, ọtí máa ń jẹ́ kí ọ̀rá kó pọ̀ nínú ara. Aburú tí máa ń ṣe fàlàáfíà nù ni, yóò jẹ́ kí ọ̀rá pọ̀ nínú ara. Ẹ mọ̀ rí ọmọ iye ọkùnrin náà tiẹ̀ náà máa dùn pé à òun gbádùn nísìnyí, yóò tún mọ fọwọ́ ra kùn oní ẹ̀yẹ, yóò mọ fọwọ́ ra kùn, kò mọ̀ pé àìsàn ní fọwọ́ ra. Ó fowó fi ra àìsàn. Àwọn ṣùtá tí ń ṣe fára nù ni. Ẹlẹ́kejì, ẹ̀jẹ̀ ríru. Ọtí wà nù tí wọ́n ń fa ẹ̀jẹ̀ ríru tó lágbára. Ọ wà nù tí ń fa tension tó ní agbára, tí wọ́n sì pé wọ́n ṣe yóò lọ yóò tún padà, ní tí ó pa olú ẹ̀ lọ́ra wọlé nì. Gbogbo àwọn àìsàn oríṣiríṣi ọtí a máa ṣe sábàbí ẹ̀. Nítorí bẹ́ẹ̀, àníta bá mọ ìnira tí ń bẹ lára ọtí tí Ìsìláàmù fi ń kọ sẹ́, wàláhì a máa gbógun fún Ìsìláàmù ni, a máa kí Ọlọ́run ní ojoojúmọ́ ni. Ṣé báwa la mutí la wà dáadáa yìí? Àwa la mutí la wà dáadáa yìí. Bí nǹkan kan bá tẹ̀ ń ṣe wá tí ń bẹnú àgọ́ ara wa, kò tì wá gbọ̀ngbọ̀n. Ṣẹ̀wọ́n náà tó mú ọmọ bálàáfíà ẹ ti rí, wọ́n ti gé ẹsẹ̀ fáìmọye èèyàn tó mutí. Tó yẹ pé wọ́n gé ẹsẹ̀ ẹ̀, wọ́n gé ọwọ́ ẹ̀, ọtí ló sun débẹ̀. Ntọ́lọ́hún kọ̀, ṣé n tó da lọ́lọ́hún mọ́ ń kọ̀ fún yàn pé kọ́ ọmọ ṣe? Ọmọ wa rẹ̀, bọ́bá mọ̀ wa rẹ̀, ntọ́lọ́hún ni ọmọ ṣe ni, wàláhì ó sako ń di ẹ̀ ni. Náà àwọn ọ̀nà tí wọ́n ti ń fa sábàbí tọ́tí tí fi ń gbalẹ̀ sí láwùjọ, àwọn ọ̀nà tó ti ń gbà gbalẹ̀ sí láwùjọ, àwọn ọ̀nà kan ni tó já sí pé bàbá ń sọ, àwọn èèyàn máa wò pé ọ̀rọ̀ wo ni àáfàá ń sọ yìí báyìí. Àkọ́kọ́, àwọn èèyàn àgọ̀ díẹ̀, ẹni tí nǹkan kan bá nínú ìṣòro ayé tó wá ń ronú, ntọ́ bá ní ó fà ìṣòro fún ẹlòmíì, àìní nìṣòro ẹ̀ tí ń ronú lé lórí. Ẹlòmíì kódà àlàáfíà, àìlálàáfíà nìṣòro ẹ̀ tí ń banújẹ́ lé lórí. Ẹlòmíì àìríṣẹ́ṣe nìṣòro ẹ̀. Àwọn ìṣòro nì lóríṣiríṣi. Àwọn èèyàn máa rò wípé ìṣòro tó dé bá mi yìí tó lè tán ṣòro náà ni pé kóun máa mutí. Tóun bá ti ń mutí nísìn, ìrònú òun ò ní lè ronú. Ó wá gbàgbé pé tọ́tì ní bá dá lára ẹ̀, èrò tó mu mutí nì, èrò náà ò lè dá lára ẹ̀. Èèyàn gọ̀ o, ọ̀la èèyàn gọ̀. Nígbà tó mutí nì nítorí ìrònú kan tí ń bẹ pẹ̀lú ẹ̀. Àkọ́kọ́ ní táwọn èèyàn máa ń torí ẹ̀ mutí nù ni. Tẹ́lòmí ọmọ sọ wípé tí n bá ronú, n bá ti mutí báyìí, ìrònú náà máa ń lọ lẹ́ẹ̀kan náà. Ó wá gọ̀, kò mọ̀ pé tí ọtí náà bá dá, ìrònú náà ó padà wá. Ìwọ tó lówó lọ́wọ́ tó ń ronú, tó ní omutí, ẹnìkan ló ra ọtí fún ẹ ló mú ìrònú náà wá lọ. Àwọn àwa mọ̀ pé tọ́tí bá dá, ọtí ò lè fún ẹ lówó. O ò lè sọ fẹ́ni tó fẹ́ ra ọtí fún ẹ pé lágbájá, n tí ń ṣe mí lásìkò tá a wà yìí, òun náà ni àìlówó lọ́wọ́ o. Èyí tó fi ra ọtí fún mi nì, owó tó fẹ́ fi ra ọtí fún mi ni kò gbé fún mi. Ó wá jókòó mutí, ọtí dá lójú ẹ tán, ebi tó ń pa ẹ́, ò rí nǹkan kan jẹ. Ẹ àwọn Yorùbá níyà méjì ìjòkú gbẹ, ṣé èyí tó ju méjì lọ ò tí ì jẹ́? Ìyà tó jẹ́ ti ju méjì lọ. Ọmọ lára àwọn ọ̀nà nù ni ẹlòmíì ọ̀fọ́ lè ṣẹ́, yóò lóun ronú, yóò ní kán lọ ra ọtí wá fóun, yóò máa wá mutí. Ọmọ pé tí ọtí bá dá, ìrònú ọ̀fọ̀ tó ṣe ẹni yóò tún padà wá. Gbogbo àwọn tí èèyàn fẹ́ ronú lérí ẹ̀, ìrònú kò sẹ́nìkan tí ń mú wá bí kì í bá ṣe Ọlọ́run.
Àsábàbí tí ìrònú fi ń wá ọ̀dọ̀ Ọlọ́run ní ti ń kó padà sọ́dọ̀ Ọlọ́run, ọtí kọ́ ló fi yanjú ẹ̀. Torí tọ́tí bá dá lójú ẹ̀, wàhálà ìrònú ẹ̀ ó padà wá. Inú àwọn ọ̀nà tọ́tí ń gbà gbalẹ̀ láwùjọ, ẹ jẹ́ n sọ ọ̀nà kan fún yín. Ọ̀nà náà òun ni owó. Kí èèyàn máa rí owó, èèyàn lówó lọ́wọ́, òun rí owó tí ò ní mọ tí ó fi ṣe. Ṣé Ọlọ́run ọba mi ọbẹ̀ ọ sọ̀rọ̀, ó sì mọ Ọlọ́run mọ̀rọ̀ sọ. Ọlọ́run ní innal insana la yatgha an ra'ahu stagna. Ọlọ́run ní tọ́mọ èèyàn bá ti lè rí ẹ̀ pòun lówó lọ́wọ́ díẹ̀, in tó kàn ní pé àwọn ìwà tí ò da, kó máa kọjá àlà Ọlọ́run, kó máa tẹ òfin Ọlọ́run lójúmọ́lẹ̀, in tó kàn nù ni. Ẹlòmíín bẹnu àwọn tí ń mutí, ọmọ ẹ wà ń lo òyìnbó, ń fowó ránṣẹ́ sí, kò ṣiṣẹ́ kan mọ́. Àwọn ọmọ ló wà ń lo òyìnbó ni wọ́n ń fowó ránṣẹ́. Gbówó ní bá ti dé, bó bá dìrọ̀lẹ́, yóò kó àwọn ọ̀mùtí ẹgbẹ́ ẹ̀, wọ́n lọ jókòó. Ṣẹ̀rí innal insana la yatgha, òun kọ́ ló lówó, ọmọ ẹ̀ ló lówó ní fowó ránṣẹ́ láti ìlú òyìnbó. Ihun tó ń wá rí pó kàn ní pé kó kó àwọn ẹgbẹ́ jọ sílé ọtí kí wọ́n máa mutí. Làwọn náà jókòó ti àwọn ọ̀dẹ̀ tí wọ́n lè sọ fún pé bàbá alágbájá, inú owó náà ẹ fún wa lówó ń bẹ. Ẹlòmíì ò rówó fílẹ̀ fáwọn ọmọ àwọn ìyàwó ńlé tó fi kó ńlé, á lọ jókòó ńlé ọtí. Ẹlòmíì ìyàwó ẹ̀ ní ń fowó sí lápò, ò lọ bí iṣẹ́, ò ṣe nǹkan kan, ìyàwó wa fowó sí ẹ lápò kò lè rí n fi jẹun, ó lọ jókòó ńlé ọtí. Ẹ̀rí pé innal insana la yatgha an ra'ahu stagna, owó bá ń bẹ lápò ẹ̀, gbówó bá sí ní sí àmọ́ pariwo pé kò sówó, gbówó bá tún dé àmọ́ ná lọ́nà tí ò da. Ọ̀nà kan nù ní nínú ọ̀nà tí ń jẹ́ kí ọtí kó máa pọ̀ láwùjọ, ẹlòmíì ò lówó tí ó fi mu, bí ò bá rí èèyàn rà fún wàláhì kò ní mu, àwọn èèyàn rà fún náà ló fi mu. Inú àwọn ọ̀nà tí ń jẹ́ kọ́tí ọmọ pọ̀, òun náà ni àsìkò òṣùì, òun náà ni àwọn ọmọ wa, ẹ jẹ́ á gbìyànjú àwọn ọ̀rẹ́ ẹbú, àwọn ọ̀rẹ́ tí ò da, ẹ má jẹ́ ká gba àwọn ọmọ láàyè kí wọ́n tẹ̀lé ọ̀rẹ́ tí ò da. Ọ̀rẹ́ tí ọmọ tí ń mutí, ọmọ ẹ̀ tí àwọn tí ń mutí, má jẹ́ kọ́ ọmọ ẹ̀ mọ tẹ̀lé wọn. Ìgbà wo lòun náà ó ní mú? Àwọn bàbá Yorùbá, bàbá tẹ̀ fẹ́ tẹ̀lé, tó bá lò ó tẹ̀ lọ́rọ̀ Ọlọ́run, ó tẹ̀ lọ́rọ̀ Ànábì, ọ̀rọ̀ olókùn tó fẹ́ tẹ̀lé kò sọ̀rọ̀ kan. Wọ́n bàbá Yorùbá ní bí kìnnì kan bájá bá bẹ́ẹ̀rẹ̀ bá bá ajá rìn yọ jẹ̀gbẹ́. Ànábì náà ti sọ, wàlá Ànábì náà ti sọ pé ìjọ méjì ni. Ìjọ àkọ́kọ́ òun náà lọ́mọ tó da tó yẹ ká tí Ànábì fi wé, ó fi wé láfíńdà tó lóòrùn, tó yá sí pé táwọn ọmọ rẹ̀ bá ń bá rìn, àwọn wọn ni wọ́n jogún wà tó da lára ẹ̀. Ọ̀rẹ́ kejì náà lọ̀rẹ́ tí ó da táwọn ọmọ rẹ̀ ń bá rìn, tó yá sí pé òun ọ̀mùtí lòun, ọ̀mù gbóní, àwọn ọmọ tiẹ̀ ń bá rìn, ó sọ pé àwọn ọmọ ẹ̀yìn mu tí wọ́n ń bọ̀mù tí wọ́n ń bọ̀mù gbórìn, ọ̀kọ̀ fún wọn. Òun ní wàá ṣe sábàbí táwọn ọmọ òfin máa mutí, wọ́n máa mu gbó, torí pé kò síbi tí wọ́n ń tẹ̀lé lọ tó ju ilé ọtí ilé igbó lọ. Ó sì lajúlẹ̀ ọ̀wà nulẹ̀, ọmọ rẹ̀ ń kọ́ rẹ tí ò da wálé, kọ́ rẹ ọ̀rẹ́ ọ̀mùtí, ọ̀rẹ́ ọ̀mùgbó, ó tètè lé wọn kó yọkùn mọ̀, kó lé wọn, àbí kó béèrè pé àwọn tó ń kó wá yìí bolo tí ń kó wọn kó. Àwọn tí ò jọ ọmọ wa, ẹ má jẹ́ ká jẹ́ káwọn ọmọ wọn ó bá wa rìn, kán bá wọn rìn, torí pé gbogbo ohun tó bá da aláyé tí bá ń tẹ̀lé ní tí ọ̀dà, òun náà ó padà di ní tí ọ̀dà ni. Gbogbo ohun tó bá da aláyé tí bá ń tẹ̀lé ní tí ọ̀dà, àìdá ni ó padà lọ́rọ̀ ó padà já sí. Bẹ́ẹ̀ ni gbogbo ohun tó bá bàjẹ́ láyé tí bá ń tẹ̀lé ní tó da, òun yóò padà àtúbọ̀tán ẹ̀ ni pé yóò já síbi tó da, torí ní tó ti bàjẹ́ ni wọ́n ń tẹ̀lé ní tó da, ní tó da ni ó yí ipò, yóò yí sí dáadáa. Nínú àwọn ọ̀nà tí ọtí ń gbà gbalẹ̀ láwùjọ, òun lásọ ni àwọn ọmọ wa ká gbìyànjú ká má jẹ́ kí wọ́n tẹ̀lé àwọn ọ̀rẹ́ tí ò da, àwọn ọ̀rẹ́ ọ̀mùtí táwa náà ti mọ̀, ká má tẹ̀lé wọn. Ọ̀kan tún ní òun náà ni ọ̀nà tí ọtí ń gbà fúnká, òun ni kọ́mọ ó jogún ọtí lọ́dọ̀ àwọn bàbá ẹ̀. Kó jogún ọtí, kó yá sí pé nínú ilé ẹ̀ ọlọ́tí ni wọ́n, nínú ilé ẹ̀ Ìwọ bàbá tó ń bẹ ọmọ lọ́tí, wá lọ gbé kíní kan lọ ra ọtí gáàsì méjì wá, ra ọtí gáàsì kan wá méjì wá, mọ jókòó kó mọ mú lójú ẹ̀. Kò sí ní tó ń kọ bí kì í bá ṣe wípé o sọ pé kó mọ mutí, òun ti ń kọ lọ́tí kalẹ̀. Kò sí ní tí ó jogún lára ẹ̀ bí kì í bá ṣọtí náà. Yóò jogún ẹ̀, yóò jogún ọtí lára ẹ̀, torí pé ìwọ náà ló ń kọ. Ọ̀nà kan nìní kó yá sí pé àwọn òbí ẹ̀ ọ̀mùtí ni wọ́n, ó wá jogún ọtí mímu lára àwọn òbí ẹ̀, àyàfi ẹni tọ́lọ́run bá fẹ́ lò. Àwa mọ àwọn èèyàn nísìsiyìí pé àwọn bàbá wọn ọ̀mùtí ni wọ́n, àwọn náà gan nígbà tí wọ́n ti rí ọtí lọ́dọ̀ àwọn bàbá wọn, wọ́n mutí dòní ni. Àmọ́ wọn tó wá sí pé ọ̀mùtí ni bàbá wọn táwọn náà mutí, ọlá pé ó ti wà nú ẹ̀jẹ̀, ó ti tẹ̀lé jẹ̀, ó ti tẹ̀lé ẹ̀jẹ̀ wọn, làwọn náà bá tarí ẹ̀ wọ́n dọ̀mùtí. Nínú àwọn ọ̀nà tí ọtí máa tún máa ń gbà wọ àwùjọ, òun ni àwọn ọmọ ẹni tí wọ́n ṣe rí kí wọ́n má gbìyànjú àti ṣe ńjọ́ kan. Wọ́n fẹ́ tọ́ nǹkan wò, gbogbo ohun tí wọ́n bá tọ́ wò ńjọ́ kan tó bá dùn lẹ́nu ẹ̀, yóò máa jẹ́ títí láéláé ni o, yóò máa jẹ́ títí láéláé ni. Àwọn ẹjọ́ tí ò bá ti tọ́ wò, tí ọmọ báwo ló ti dùn sí, tẹ́ kọ pé ntọ́lọ́hun ọ̀fẹ́ ni tó sì jìnnà sí, wàláhì ẹ gbádùn ẹ̀. Gbogbo àwọn ọ̀nà wọ̀nyí, òun làwọn ọ̀nà tí àwọn nǹkan wọ̀nyí ń gbà láwùjọ tí wọ́n fi ń pọ̀ sí. Àwọn ọ̀nà tí wọ́n ń gbà tí wọ́n fi ń pọ̀ sí ni nì. Àwa mùsùlùmí ni ká gbọ́ràn fọlọ́hun. Kò sílé ọtí lónìí nísìn. Ẹ mọ̀ rí àwọn Alájì, àwọn ni wọ́n ń sílé ọtí, ilé ọtí ńláńlá. Àwọn mùsùlùmí ni o, wọ́n nílé ọtí. Ọtí ni wọ́n fi ń ṣòwò ṣe. Àwọn mùsùlùmí, Alájì, alájà, àtẹni tí òjì tí ọjà náà tó jẹ́ mùsùlùmí tó fẹ́ lówó, ó wá rí pé ọjà tí ń tà nísìnyí ọtí ni. Kí ló dé? Ànábì ti sọ̀rọ̀, ó ti parí ẹ̀. Ẹ kí ìwọ mùsùlùmí tó fẹ́ lọ sí ilé ọtí, ìwọ ò ṣe wo àpèjúwe lára àwọn tó ṣí lánàá. Ó wo àpèjúwe lára àwọn tó ṣí lánàá. Mùsùlùmí wo ló ṣí ilé ọtí lánàá tó jèrè ẹ̀? Lọ wo, lọ kàwé ìtàn, kó béèrè lọ́dọ̀ àwọn èèyàn ládùúgbò ẹ pé mùsùlùmí wo ni mùsùlùmí tó ṣí ilé ọtí tó sì jèrè ẹ̀, tó lówó nú ẹ̀, tí ìṣepowó ẹ̀ bàjẹ́ kẹ́yìn ìgbésí ayé ẹ̀ ni. Ànábì sọ pé malul haram la yadum wa in dama la yanfa wa in nafa halaka sahibuhu. Ànábì ní gbogbo owó tó bá ti jẹ́ owó èèwọ̀ kò ní tọ́, kì í dalẹ̀. Bọ́ bá sì rí pé ń tọ́ lójú ẹ, kò ní ṣe ẹ́ láǹfààní. Kò ṣe wo béèrè lọ béèrè, kò ṣe wọ́n láǹfààní. Bọ́ bá tó wá ṣe wọ́n láǹfààní, halaka sahibuhu, ó kọ́lé látara ẹni, yóò padà talé ni. Gbogbo ohun tó bá ṣe látara ẹ̀ yóò padà di pé kò ṣe é mọ́ náà ni, torí pé gbogbo ohun tọ́lọ́run bá ti pèlè ìwọ̀ ìwọ̀ ni. Ọlọ́run kò ṣe wá lẹ́ni tí ó gbọ́ràn fún Ọlọ́run. Àwọn tá a bá rìn tá a fi dẹni tí ó gbọ́ràn fọlọ́run, tá a fi fọtí lẹ̀, tá a fi gbogbo àwọn tọ́lọ́run ò fẹ́ lẹ̀, Ọlọ́run ṣe bíbá rìn wọn nírọ̀rùn fún wa. Gbogbo àwọn tá a bá rìn tá a fi dípò kí lójú ọ̀nà Ọlọ́run, Ọlọ́run mọ́ṣá ilé wọn jìnnà, kò lé àwa náà jìnnà sí wọn. Iṣẹ́ ṣe wa falùbáríkà sí ọlá ìpè méjì Ọlọ́run. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.